Ṣe lẹ́yìn ni a níwà lórí ọ̀rọ̀ yìí. It is because this government is not working. If the government is working, who the hell are we to be talking rubbish on the social media? Who is listening to anybody? Nítorí pé Nàìjíríà ò dáa ni now. In the place tẹ wà, ṣebí gbogbo nǹkan tó ń ṣe níbẹ̀, they are following the law. Tó bá jẹ́ pé padà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, it's an homicide case. Wọ́n ti gbé Wùmí, wọ́n ti gbé Darosha, wọ́n ti gbé gbọ́. Kí là ń sọ? Kò sí now. Everybody máa ma retí news ni. Television wa àbí rédíò la máa ma lọ sí, la máa lọ fi máa gbọ́ nǹkan tó ń sọ. Now àwọn fẹ́ para wa. Mo ní èdìdì, wọ́n ti fún èdì pé kéde ó dì wá. How can tó bá jẹ́ pé Mercy found me ló wá bí etí Kàrímà sọ nìyẹn. Ó ní tó bá jẹ́ wípé ará àta ló ń drag òun, ó ló tẹ̀ òun lọ́rùn. Ó ní kì í ṣe ọmọ ìyá òun, kì í ṣe àwa ló yẹ ká máa drag ara wa. Tó bá jẹ́ pé Mercy found me ló wá bí àbí Mama Sita, fine, à ní pé yes, àwọn ń pera wa lólè, à ń pera wa ní onírọ́, à ń pe àwọn supporter Comfy wa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bíbà ìpè that man is a liar. Will you shut up by the mercy of God? What is this rubbish? Gbogbo oṣù mẹ́fà tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ẹni tó rí ẹ ti dàrú ti dàrú. People will come to my DM, they will be crying. Wọn ò mọ Mohbad rí. Alọ́mọ ológo sọnù, kọ́mọ ológo má sọnù mọ́ yín lọ́wọ́ nítorí ti Jésù. Kí ló dé? Ẹ jẹ́ ká yára wa ní brain now. If both of you are here and we are not going to live with lẹ́ǹtì mi mọ̀ pé bọ́rọ̀ yẹn ṣe rí ni, Comfy bọ́rọ̀ yẹn ṣe rí ni, then both of you get off from this platform. Ẹ jẹ́ ká máa lọ. A dẹ̀ ń sọ̀rọ̀, a dẹ̀ ń sọ̀rọ̀, gbogbo yín dẹ̀ ń fà lójú já. Ẹ fẹ́ pa wá ni. We are not getting any younger, for Christ's sake. Àwọn tó young gan pàápàá, àwọn ọ̀rẹ́ mi wọn lò. Ẹ̀ tó lose iṣẹ́ lose iṣẹ́, ẹ̀ tó lose eléyìí lose eléyìí. Lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, Mohbad ló kú, ọmọ yín kọ̀nà. Ah, which way are we going? Okay, àtijọ́ ta ti ń sọ̀rọ̀ o, wọ́n rí ajá Mohbad o, wọ́n rí mọ́tò ẹ̀ níbi tó park o. Ṣé a ti parí coroner inquest? Ìjọ tó ń lọ sí coroner inquest, fẹ̀rọ ni o, ẹ̀ Westo, ẹ̀ Arifa, gbogbo wọn nǹkan mìíràn mú wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Spending ṣubú lulẹ̀, ó dákú, ẹ̀ kíní kan kíní kan. Ó yá, níbo nìyẹn wá gbé wa dé? Níbo ló gbé wa dé? Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, every one of us, commenter, panelists, we are the same thing for justice for Mohbad. It's either you are working for, you are standing for justice for Mohbad or you are with Mama Sita àti kí lẹ máa ń pè ẹlẹ́dẹ̀ Ọlábànjí. I'm sorry to use that word, I don't know her, but mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń pè é nìyẹn. So if you are for A, be for A. It's not for Apollo and for kinní kan. It's the Lord that will help us. Somebody said something very very well níbí báyìí. Tí ìrí Ọlọ́run nídìí wòtòwòtò rí ni ó ń ja ìjà tó burú tó jẹ́ pé gbogbo èyí tá à ń sọ yìí nísìn ẹ pé wọ́n gbé Mohbad jáde, ṣé ẹ̀yin lẹ gbé jáde ni? Ṣé Sam Larry ò sọ pé wọ́n ti gbé e sin, wípé all case settled? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ ni? Nígbà tó gbé sí, tó bá ti gbé sí, wọ́n gbé sí nìyẹn náà.
Mommy,
Ọlọ́run ló lọ gbé Mohbad jáde wípé ká ba lè rí ojú Elégùṣì Saheed wípé apọmọjayé ni. Ìjọ tó lọ́wọ́ expose Adédoyin ní Ọ̀ṣun, ṣé wọ́n tún pa ọmọ yunifásitì míì mọ́? Bọ́lá ṣe máa expose wọn nìyẹn, and their drug cartel and everybody. Gbogbo wa ní bíbá là ń pariwo níjọ́ tó sọ pé wọ́n fẹ́ lọ gba Grammy tán rí gbà á ní wọn ò lè rí gbà nítorí pé Ọlọ́run ló ń bá wọn jà. Ẹ jẹ́ kọ́ Ọlọ́run ó bá wọn jà, kó má bá wa jà, ká má forí kógun ológun. Ah, enough of this, for Christ's sake, enough.
sorry, my Mama Rich Grace.
Lẹ́ǹtì àfẹ́ gbọ́ gé ẹ̀jẹ̀ kínní tí Comfy bá play kínní yẹn, ẹ ṣàlàyé.
I'm very sorry.
Ṣé Darosha wà bí? Adúpẹ́, ó ti lọ Egypt, adúpẹ́.
Simple.
Ọlọ́run tó ní gbogbo àgbáyé, he owns the world. Ìgbà tó bá tó àkókò, ṣèbí gbígbá bá sọnù, tó bá tó gbà tá bá rí gbàlámàrá mi, Ọlọ́run máa fà á jáde anytime they are ready to answer for this case. What are we saying? Ọlọ́run ló máa dá wọn lẹ́jọ́. It is not our own kínní. Let us lessen all this anger. Wọ́n ti dè fún jáde, wọ́n á ti máa screen record yín bẹ́ẹ̀ yẹn nísìn. Wọ́n á ní Ọlọ́run mú wọn, àárín wọn ti ń dàrú. Nǹkan fẹ́ nìyẹn, irọ́ dẹ̀ náà ń pa. We are going to have this justice no matter what, because God is in it.
We will have it. No, we will have it.
Ah.
Mommy Grace, Mama Rich Grace. Let me explain myself. People, that's some people.
Explain. And Comfy, please let him explain himself.
Yes. Let me explain myself. That's Mama Ese.
Ah.
Mama Ese actually testified to it. He said sometimes, Lenchi, your narrative, you need to bring it to some people's levels. And I said, no matter how you want to do it, you will no in this justice, so you will call Prime Boy first. But for my own sanity, I said I've been dragging Prime Boy for like 5 months. But Pekin called me. When Perkins called me, he said, "Bros, have you spoken to Prime Boy to know the truth?" I said, "It's true. For you to now call me to tell me that you've spoken to Prime Boy, definitely we're on the same page before in that September. But you deviate." He said, "No, I didn't deviate. I found the truth that Prime Boy is saying the truth. I'll get upset." I said, "Don't talk to me anymore." He came back again after a month. He said, "Bros, stop on this guy.
You need to call Prime Boy to find out. I said, I'm not going to call Prime Boy. I said, I will stop on this narrative. Where I stop, I'm going to stop. I said, but although Prime Boy did not follow them home, but in this situation, and this thing start coming, I know, this guy start coming into my brain. I said, this thing is not correct. I said, when I get to Nigeria, should I call this guy? Then Lighton called me. He said, oh, Prime Boy needs some help. And I said, oh, what kind of help? Okay, I will take care of that help. No problem. We don't need anybody to donate anything. I will take it. Then Guresi came in between. We are talking. And I asked Guresi, how is it safe in Nigeria? He said, nothing is going on in Nigeria. Ah, my clock. I said, but they said they need security money. Guresi said, please, you need to know what is going on. Until you are on ground, you will know what is going on. I said, okay. I started doing my findings. And this man said, Lenchi, you are dragging Prime Boy for very long time, which I love your analysis.
So they were just managing money. They were managing and managing money.
But do you want to speak to Prime Boy now? I said, oh, really? Put Prime Boy, put the call across. Then that's three-way call. Nobody understand. I said, see, I do my research to the extent I can go anywhere for it.
You not get money, what you gonna produce?
So when Guresi called Prime Boy, we spoke. I said, Prime Boy, please don't lie to me. For my own sanity, I want to know the truth by all means. Because these are the things I've been saying about you. He said, bros, what have I done to you?
No be no budget work.
I said, because you deny your friend. He said, bro, you need to know the truth. I will tell you anything you need to know. Then we started. After explaining anything, everything, I said, I'm not satisfied. He said, why I'm not satisfied? I said, because there's some gap in that area. What happened in that crowd? Who took you home? He said, but this guy have left before he made decision to call somebody to take him home because it was so, in fact, that day was so messed up. I said, okay.
They were just managing everything.
I said, mind you, if I'm on ground, I want to see you face to face. If you notice, for a month, I stopped calling Prime Boy. For a month, I stopped calling Prime Boy. So I traveled down to Nigeria. I said, I have three goals. I want to go to Brekete, the immigration, and Prime Boy. So on my way, I've done the Brekete, I've done the immigration, I've done everything. So I called Prime Boy. I called Guresi. I said, oh, if I call Prime Boy, and if Prime Boy should post any video regarding me, they will say, oh, Lenchi has come to give money to Prime Boy. So I am Yinka has been speaking to me regarding Arifa, that Arifa wants to talk to me regarding some issues. I said, Adeyinka, well, give him my number. And Arifa called me. When Arifa called me, we spoke. And I said, oh, this is an opportunity. Let me call Arifa. So it will look transparent. That is me. Let me make it transparent because I know people. I said the second person is Obaro. Let me bring it in so that everybody will meet each other. So it will be the same thing we talk about Prime Boy or whatever that happened today. This person see it, Arifa see it. So it will be the same narrative that we saw Lenchi come to Nigeria, he saw Prime Boy. It will be one narrative. I don't want anything to change. I brought this host in. Then somebody called me. If you are inviting Arifa, why don't you invite Westo? And I said, I choose people I want to choose to see what is going on. And I called Prime Boy. I said, Prime Boy, yeah, there's something they want to give you. I'm the one that want to give you the money. He looked at me. He said, but they are donating money. I said, I've taken that position. See, it's not because over too smart. I want to see what will come out. I sent 150,000. Right there, when Prime Boy was sitting down, I said, check your account. He said, the money is there. I said, let me check. Prime Boy looked at me again. But it was like, but when you want that 120, you are giving me 150. But it's still the same person that take care of the bills. So I was looking at the reaction. But when I put the money back in again, I called Prime Boy. I said, Prime Boy, come. My car is like Prado. Let us do some little experiments. Prime Boy, come. This is my car. Hit this glass. He said, boss, you need to know what is going on. Okay, I said it's my car. And I punched my glass. And the glass did not break. And we smile. And I said, I've done my findings. Is it what happened? He said, bro, I did not even fight Mohbad. Nothing like that happened. He said, nothing. Nothing like that happened. And I look at my car and I hit the glass again. And Prime Boy said, "Ṣé ti rí, ṣé glass fọ́? Báwo ni Mohbad ṣe máa fọ́ glass?" I said, "Okay. Now I know I'm in fucking trouble now. Sorry for my French."
DOP wear life jacket.
I said, "Oh my God.
Director wear life jacket.
Prime Boy, what is your time?" Prime Boy said, "Ah, this is 12, 12:03." And I said, "Oh, if anything happened to these boys, they will say Lenchi ti wá sí Nigeria wá kidnap wọn."
People arrest those people.
I said, "Driver, oh yeah, please go and drop these two of them. Make sure you drop them in their doorstep. I don't want wahala." I forgot all those things. And my driver went to go and drop Arifa, drop Prime Boy. He made sure he dropped them and he returned back. And I said, "How was the journey?" He said, "Perfect. I dropped them in their house." I said, "Good." Ọkàn mi ti balẹ̀. That's number one. So the issue now continue. I said, "Okay." I saw the post immediately. People start commenting. "Oh, Darosha, wá ṣeré, wá ṣe kíní kan. Ah, ṣé Darosha ti travel ni?" I said, "No, I'm going to bring this thing to everybody's attention. If I narrate this thing to you, that does not mean you record me to come and be using it to pinch me. It's for you to digest and call me and say, 'Lenchi, is it true?' Then I will explain to you that go to so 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 page, go and check." That is how to do research. This guy is not in Nigeria. This guy is now posting. See, let me tell you, anything you see on social media, it's either you analyze it, check it properly, check the time, check the link. I've done all those things. I said, "This guy is not in country." I started calling round people that are close to those guys.
So na you stress that Davido, that jealous Davido dash 2 million.
They say, "Ṣé ẹ mọ̀ pé bọ̀bọ́ yìí ti lọ ni?" I said, "No, no, no, ẹ bá mi ṣe find this yẹn. Ẹ̀gbọ́n, ẹ lọ wo social media. Bọ̀bọ́ yìí ti ń disguise for everybody." Mo ní, "Ah, ṣé wo gba passport ẹ ni?" Ó ní, "It's not a suspect. Ẹ̀gbọ́n, kí ló ń ṣe yín now? It's not a suspect." Then this is how Liam came in. So I went to the immigration, I asked all those questions. And I look at the Nigerian, what they call it, the immigration terms. Nobody can leave Nigeria. If you process any asylum, you can never leave. But if it appears that the child is in danger, go and read it about the constitution.
Can you imagine?
If somebody should traffic that boy out of the country, that's my illustration. That's what I was trying to push out. That that boy, nobody even accusing Wunmi for anything, but that boy can actually escape through all those things they are calling this boy, Liam, up and down. That boy is all over the social media. Wunmi can actually file a document and said this boy is in threat because the birthday is coming.
Yo, yo.
They can use birthday to escape. I was trying to put the narrative outside. Now people took it for another thing. Likewise, I say Baba Mohbad should be careful. I say Baba Mohbad should be careful because Baba Mohbad with Jebure. I made that statement because of what I said. What they told me in Brekete is actually banging my head. Baba has to go back to Brekete. Otherwise, because we don't need anything from anybody. We don't need public.
So that Nigeria.
We don't need anything. Because we spoke to length. Let me tell you, I don't need to come here to stand here. Brekete can testify it anywhere that this person needs to come back to Brekete to finish the assignment after the toxicology results. Baba's supposed to be there to be fight because why did they announce the 10 weeks in Brekete? Why are we out? So I started finding, I started brainstorming everywhere. I said, "Oh, if Baba should leave Brekete, so who's going to fight the all those things? Are we looking for a son to fight the lawyer or to fight the doctor or whatever? We need a doctor. We need a private something." And I called Papa Naro. I said, "Look at what is going on.
Can you imagine?
Are you people not aware of all these things?
You can imagine. If you don't have money for production, you leave.
They can give us slam on this thing." And I say it's true. Then I come to the platform. I said, "Let me announce there that if Baba Jebure, if Nimoso, and they took that if off." I said, because the legal team are not doing anything. Because Baba has been stand in one position. That's what I meant. But I have to come down with my English. People now twist that message. Say, "Ah, Lenchi Baba." I never abused Baba. I say they will put all the blame on Baba's head. If Baba is not careful. If Baba is not careful, they will put all those blame on Baba's head. Where is the blame coming from now? What is happening on social media? Kí ló ń ṣẹlẹ̀ about the GoFundMe, everything? This is exactly what I was trying to push out, but mi ò fẹ́ fi gbogbo ẹnu sọ, wọn ní lẹ́yìn tuntun dá wá da internet rú. This is exactly what Comfy went to go Full video from the beginning, you will understand. Ẹ wá gé àárín yẹn. Àárín tẹ́ gé yẹn, you use it to cause trouble. And you are saying you are using my own voice to come and be fighting me instead of you to do your own research. Hold on, let me finish.
Plenty. Okay.
Let me finish. Let me finish. If I finish, you will understand the gravity of what you are causing. Comfy, I'm not fighting you, but what you are posting, if you have any beef or you have any fight, you could have called me and said, "Lenchi, what video you could go there," and I will explain more, I will enlighten you more. Let me tell you, Comfy, I can go down with my money to go and find the mo lè lọ find any, mo lè lọ find anything. As I'm telling you, mo kàn sọ fún, I'm just telling people, I will play on Brekete, you will see. Because I've been invited. I will be there. See, mo lè lọ wá òótọ́ pẹ̀lú anything because I like to, no, I hate dilution. Come and dilute information. I like to bring it raw. The way I'm bringing it raw to you people, don't you people like it? I'm giving you people attention. But Emma, see, let me tell you, I will never compromise and I will never lie. Nobody can buy my truth. Kò sẹ́ni tó lè rò tọ́ mi, kò dẹ̀ sẹ́ni tó lè rà mí. If I'm standing for the truth, I'm standing for people's sanity. I know the gravity of what people are going through. Different narrative. That's why you don't see me online. Tó bá ti rí mi online, mo ti lọ wá òótọ́ nìyẹn. I have people on ground. Mommy Grace, I told you the last time, I said I can go to lengths to find the truth. Kò síbi tí mi lè lọ. As far as God has blessed me. Èmi ò ṣaláhùn o. When it comes to justice for Mohbad, I want people to get that justice so that everybody will be happy. Oníṣẹ́ tí mo ṣe, I'm not coming here to come and be saying breaking news, breaking news. What is breaking news? I told my colleagues, I say it is continuation. There's nothing like breaking news. It is continuation because there's no content. If there's content, if there's breaking news, definitely we are getting the justice. But the loophole where we have, we only have 3 days, 4 days, all those kind of things. What are we doing? That is my question to all this legal team. And they said, "Oh, Lenchi, kini kan." I said, "No, no, no, no. Why are we not in Brekete?" They announced that thing in Brekete. The 10 weeks was announced in Brekete. Nǹkan tó kọ́ mi sí wàhálà nìyẹn o. Pé why ti wẹ́ Lenchi ṣe gbẹ́nu sí? Why did Wenty went to Brekete? Kí ló ṣe lọ ṣe ń Brekete? Baba came out the second day. I'm for justice. If I'm not, if see, let me tell you something. There's something you do to trigger the internet. There's something to trigger people. Comfy, the reason why I'm telling you that if that narrative you thought is wrong, by the time you know that this thing is right, gbogbo àwọn people ìmọ̀ àti sá lọ tán. I say let us try to be calling their name every day. Ayan is there. Lifestyle is there. What are they doing? And people see that Baba you don't know orúkọ wọn. I've been doing a lot of write up. Look at Twitter. Twitter has started GoFundMe. Nobody know. Under G. Wọ́n ń gbowó ń bẹ̀. Ṣé ojú yín ò rí? Are you telling me that everybody that has not done research to that extent? Since December, they are collecting money. I told Papanaro, I said, "Papanaro, all these 18,000 naira, do you know what they are charging on top of Baba? Most people charge 500,000. But people charge 250,000 because they put something on internet. And where is the action?" I asked myself. I said, "Alenti, ibo ni action yìí ti? There's no action. If you put something on Punch, there's supposed to be a backup. The legal team, if it's not suspect in here, and I said, when I get to Nigeria, I'm going to Brekete straight. If I don't see Brekete, I will see Mr. Aziz. And I spoke. We spoke to length. Ṣé kí wọ́n máa sọ fún yín ni? My put picture alone has said it all. Let us find the truth, and the truth will set us free. Go and listen to my video. Mi sọ jù báyẹn lọ. The truth shall set us free. Òun ni mo sọ mẹ́yẹn. Ṣé kò set wa free? If I don't bring it on the table, will you people know all those nonsense that is going on on internet? Will you people know what you know, unlock a lot of things for you people to fight it? I can't do it on my own. I can't. I know how much email I receive on this thing. Pé, "Lenchi, are you crazy? So mo mọ ilé, mo mọ ilé. I will do this." Money continue doing it. We fight for the truth. And I will never deviate and I will never leave that justice for Mohbad until the battle gba justice yẹn. You don't know the gravity of what you are causing. When I explain something, please go back and listen to it and use it to even place it together. You will see that at least I'm giving a clue. See, I'm not saying, I mean, if I call anybody, nobody can kill me. But if you come out and say, "Yes, you see this thing," they may go and see. Let me tell you what happened with Alaja. Alaja that give him information. Wọ́n lọ bá Alaja and wọ́n lọ warn Alaja. Alaja has to stop giving me information because this woman travel everywhere. Anywhere I send her.
Where is Alaja today? Where is Auntie Bola today? All of them stop because of all the accusation they give them. Under G. But I said, okay, no problem. If they are warning you in Nigeria, I'm coming to that Nigeria to come and do my own findings. Ẹ jọ̀ọ́, kí ni mo ti ṣe báyìí? What have I done wrong? Now you copy my own little message. Is that the only one you are playing? I've talked for hours. I've talked for hours. The only part you cut is the small one. I'm only giving an insight. Insight. Insight is to see. Pé kí ni ìmáfẹ́ ó máa fẹ́ ṣẹlẹ̀ o. Kí ni ìmáfẹ́ ṣẹlẹ̀ o. When we do our findings, only four people living in that house. Only four people living in that house. There are some questions they ask those people. Tó ń gbénu lé yẹn, èmi ò, I will not say it now, but there are some people that will say it. Èmi ti fún wọn lánsà. But what is the problem? What is the problem that we, all this thing I've said, there's no, you people do not put more pressure into it. Tí n bá sọ̀rọ̀, I said I rather have 16 people in my platform to give information, to give insight. That's intellectuals people. And you copy the only small message. You can't work on it. Copy if I hold on, hold on, then somebody tí n bá tí n bá fi wait, tí n bá
Lenchi, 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 you've been talking. You've been talking. Lenchi, no, I did not copy only that part. So I did not copy. No, you've been talking now. I know you love talking. I know.
wait, let me finish. I will stop. I will stop.
I know, I know.
I will stop now.
I know.
Tí n bá wait, tí n bá sọ̀rọ̀, wait, tí n bá wọ, okay,
I did not copy only that part. So three videos you wà ńlẹ̀ o. I did not copy only that part.
wait.
Oh, I I have that grace.
It doesn't really matter. It doesn't see. It doesn't really matter.
This grace of talk,
Hello.
Coffee, coffee,
I pray I have it.
See, I,
hold on. Let me finish my talk. Let me finish my talk. Coffee, there's something you say. There's something you say.
hello.
Tí wọn náà wàá sọ̀rọ̀, sometimes we look at it. Hello ma, there's something you say on your platform tí màá wò pé ṣé kí ni correct báyìí.
Ṣe sùúrù lórí ọ̀rọ̀ yẹn, ẹ̀jẹ̀ lọ́kọ̀ kẹ́ gbàgbé ẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ next man.
So please let me move on.
Explanation yóò máa tún máa lọ fà ní argument máa máa jáde ní argument. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀ náà, kẹ́ bẹ́ẹ̀rì ẹ̀ kó lọ. Kẹ́ni tó máa ṣe sorry ṣe sorry, kẹ́ni tó máa sọ pé ó yá, ó ti tọ́, ó ti tọ́. Ah, too much argument, ọ̀rọ̀ máa tún máa jáde ń bẹ̀. Ó ti pọ̀ jù, ẹ jọ. Ẹ jọ, ẹ ṣe wà nígbà mo ò bá yàn
Please let Baba should go back to Brekete.
Bẹ́ẹ̀ni.
jà mí níyàn nílẹ̀ ẹni tí mò ń bá jà.
Okay.
Torí orúkọ mi ò lè wà wí ẹ̀ nínú nǹkan burúkú. Mo mọ̀ ẹ́, mo wà lórí títọ̀dọ̀ mi.
Ọba rọ, ọba rọ.
Mi kẹ̀ bá anybody ṣe jargons. Tó o bá ti ṣe justice for Mohbad, tó bá jẹ́ ti wù mí, if kò máa fún mi lọ́wọ́, òun mo sọ ìdówó ẹ mú. Anybody tó bá ṣe ti wù mí ní ilé bá ṣe. Tí bá bá wọn ṣe, ojú títì lajá ń kú sí. Ikú ẹ̀sìn ni kí n kú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
So ẹ jẹ́ ká lock up. Ẹni tó bá ń ṣe bí àáfẹ̀sì ẹ̀, àṣírí wọn máa tó tú.
mo ti, èmi ti, èmi, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣé ti gbọ́ kò kí n jẹ́ ọ̀rọ̀? Ṣé rí justice for Mohbad yìí, ìgbẹ̀yìn ní ká dúró dè. Àmọ́ àwọn tó máa kú, àmọ́ àwọn tó ẹ̀yin ẹ máa wòran. Tó bá tó time, àwọn fúnra ọlọ́mọ máa bọ́ta voice out. Lágbájá ṣe báyìí, lágbájá ṣe báyìí. Ojú anybody àtó là. À ń fight fún justice, ẹ̀ wọnú DM. Ṣé ìyẹn pé à fight fún justice?
Okay, wait, ọbarọ, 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 ọbarọ,
Yes, kò kí n ṣe gbogbo ọ̀rọ̀ la máa máa sọ. Àmọ́ tó bá tásìkò àti sọ̀rọ̀, anybody á sọ̀rọ̀. Ojú yẹn lọ, ẹ lọ́kọ̀ lórí ẹ̀ jọ.
bẹ́ẹ̀ ọbarọ, jọ, mo ti lock up. Proof wo ni Comfy ní? Proof wo ló ní ní pé Darosha wà Nàìjíríà? I've said my own part. If you have any proof pé Darosha pè ẹ́ or ó upload picture pé ibi tóun ti ń jẹun lélẹ̀, I have the picture to tell you pé Darosha has uploaded a picture. But if you have your proof, fine. Àwọn justice ni.
Èmi náà ẹ̀ lẹ́ǹtì
But you don't have proof. Yeah.
bí ẹ picture nurse mò ń gbọ́, mo rí lórí live kan tó ń drag ẹ̀ bẹ̀. Mo rí screenshot tó ní pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ yín pariwo tó pé picture nurse wà lọ́wọ́ yìí pé fake picture òun lè fi wọn pé kò kí ń ṣe nurse òun lè fi wọn Prime Boy. Ṣóòótọ́ ni?
Sórí ọ̀rọ̀ yẹn, in fact, tí má ní kí n máa explain that thing for you to understand. Sórí alẹ́jọ́ ta jókòó yẹn, tí Prime Boy wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo mú fóònù yẹn jáde.
Bẹ́ẹ̀.
Mo ní Prime Boy, ṣo máa ń rí nọ́ọ̀sì? Ó ní àwọn máa ń rí nọ́ọ̀sì náà, wọ́n máa ń sign. Mo ní ọpẹ́ o. Since tó máa ń rí nọ́ọ̀sì tó máa ń sign, very good. Picture kan wà tí bàbá nọ́ọ̀sì send sí mi. Ó ní ẹ, ok. Ah, mo ní Alifa, wá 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 wá, come here, come here. Kó má dàbí pé ọ̀rọ̀ tí mò ń sọ, wọ́n dàbí pé àwa ẹnìkan ló máa rí. Mo wá mú picture yẹn, mo wá ní, ah, wo picture yìí o, Prime Boy. Ṣe bó mọ nọ́ọ̀sì? Àwọn náà mọ nọ́ọ̀sì dáadáa náà. Mo fi hàn án.
Ó ní rárá o, eléyìí ò ṣe nurse. Mo ní good. Mo wá stroke, mo ní ẹ̀gbọ́n eléyìí kọ́ ẹ̀gbọ́n nurse. Ó ní ẹ̀ eléyìí fẹ́ jọ ẹ̀gbọ́n nurse o. Mo ní ẹ̀gbọ́n nurse tóbi. Mo ní definitely ẹ̀gbọ́n nurse lélẹ̀. Mo wá tún stroke again. Mo ní ọmọ kékeré yìí kọ́. Ó ní àwọn ọmọ kékeré yìí yẹ òun mọ eléyìí. Àwọn eléyìí máa wá sí Pàǹtí. Mo ní sì tó yẹ pé o mọ nurse. Èmi dẹ̀ ti post nurse tó fún èmi sórí internet. Kí ló dé tí gbogbo àwọn tó ń sọ̀rọ̀ ń sin òṣèṣọ pé àlẹ́ǹtì nǹkan tó post sórí kíní yìí o kì í ṣe nurse? Ẹ wá fílẹ̀, ẹ wá fílẹ̀. Wọ́n á ní à àrífà ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀ níbí báyìí o. There's something going on here. Definitely I have to immediately. Mo pe bàbá yẹn, mo ní, "I'm so disappointed in you, sir." Bàbá yẹn ò lè sọ̀rọ̀ mọ́ torí pé mo wá notice pé ìgbà tá àbúrò wọn pè mí, ó ní ìyá nọ́ọ̀sì ti gbé nọ́ọ̀sì pamọ́ fúnra ẹ̀ ni wọ́n ṣe ń play mi. Èmi fẹ́ lọ, èmi fẹ́ ju ọmọ òun tí èmi fẹ́ gbọ́ ọmọ òun jáde káwọn èèyàn máa drag ẹ̀. Mo ní torí pé kí ni? Mo ní mo wà lára àwọn tó bèèlò nurse. Mo ní you need to bring that picture. Ó ní àwọn protect ọmọ wọn. Ìyá ló sọ, ìyá ló protect ọmọ ẹ̀, kì í ṣe lẹ́ǹtì. Ìyá ló protect ọmọ ẹ̀. Bàbá gan struggle láti gba picture. Mo ní bàbá, so definitely ẹ̀yin àti ìyá ò sí together. Ó ní àwọn ò sí together. Dysfunctional family mo bá deal. Tí máa ní kí n bá ìyá sọ̀rọ̀, ìyá ò gbé fóònù. Mo fẹ́ try láti bá inú, kò sẹ́ni tó gbé fóònù. Wọ́n á ń play mi jọ yẹn. So I was so disappointed. Inú mi dẹ́ dùn ní pé mo rí Prime Boy sojú láti fi hàn picture yẹn pé nǹkan tó ń jẹ, tó ń rú, tó ń ṣe mí lọ́kàn lélẹ̀, ṣé picture yẹn lélẹ̀?
Yes.
Torí bàbá, so understand, ó rántí ọjọ́ yẹn pé ṣé picture yẹn lélẹ̀. Prime Boy wá wò ó, ọkàn mi dẹ̀ balẹ̀ pé ọ̀bọ yẹn satisfy mind mi. Prime Boy náà ló tún wá sọ ní pé tẹ́bá ẹ̀yin tẹ́ ẹ wà lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ̀ ń wá nurse ẹ̀ orí íńtánẹ́ẹ̀tì lẹ́ ti ń wá nurse, ẹ̀ ṣe lọ sí Pàǹtí every Tuesday. Baby yìí wá máa ń sign. The nurse always come to Pàǹtí to sign every Tuesday. Naira Marley, okay, nígbà táwọn Naira Marley wá, wọn náà fẹ́ travel, the government nígbà wọn ò lè fún wọn pálí wọn. Ṣèbí Tuesday àwọn this Tuesday gbogbo wọn wà níta. This Tuesday, why tẹ́ ẹ̀ ṣe lè volunteer nìkan kó lọ ya picture nurse tó yẹ pé lẹ́ǹtì lè wọ́n sá káàkiri? After tí mo ti lọ, mo ti contribute, mo wá sá káàkiri láti wá gbá photo nurse. Now ẹni tí wọ́n sọ pé kí n lọ gba nọ́mbà lọ́wọ́ ẹ̀, Mr. Adekunle whatever, ìyẹn ló pè mí, ló sọ pé, ah, Westo ti send phone number sáwọn o, àwọn ò nídìí mi. Mo dẹ̀ ní very good, but àwọn íńtánẹ́ẹ̀tì wọ́n ń disturb gba àwọn ní gbàgbé ẹ̀. Westo ti send wa ní phone number. Wọ́n ní òkè, ṣé Westo ò rí nọ́ọ̀sì níjọ́ yẹn ni? Wọ́n ní Westo ti rí nọ́ọ̀sì. Mo ní wáyà tó ṣe ń béèrè picture? Wọ́n ní kò need, íńtánẹ́ẹ̀tì wọ́n ti ń wá nọ́ọ̀sì. Ẹni tó bá fẹ́ rí nọ́ọ̀sì kó wá jọ Tuesday. Simple as that o. Ẹjọ́ bó mo ti jẹ̀bi ń bẹ̀ o? Ibo ni mo ti jẹ̀bi? Where have I go wrong in this matter? Tí mo tún ṣe research mi, mo ṣe research mi until mo post picture. At the end of the day, kò sí any host tó pè mí pé lẹ́ǹtì ẹni tó post yẹn, àwa ti rí Pàǹtí ò ṣe yọ. Ẹ wá jẹ trap fún mi nígbà tẹ́ mọ̀ pé ní nọ́mbà nọ́ọ̀sì lọ́wọ́, wá àjẹsẹ́ tó ń rán àwọn ajá yín wá máa bá èmi. This is what get me mad, that if we are fighting for justice for Mohbad, this thing could have been resolved long time. Tí o bá ṣe pé you have a biased mind towards me, this thing could have been resolved long time. Tó yà pé mi ni o, mo ní nọ́mbà nọ́ọ̀sì lọ́wọ́, mo ní gbogbo ẹ̀, mi ní jẹ́ kékeré go far because we are fighting for justice. I need láti move ahead. We need to plan B ló yẹ ká máa wá. Ẹ wá ní kó lọ drag lẹ́ǹtì. Òun mo ṣe ní pé confidence to know the truth, torí if you follow the traffic, everybody man, in fact, let me tell me why I don't know why they are doing this. Since December, ẹ bèrè picture. January, ẹ bèrè picture. Ó wá di time tí inquest fẹ́ máa dé tán, ẹ wá ń bèrè picture. Why can't we finish this inquest? Nọ́ọ̀sì máa wá tó bá tó time títí ẹ̀. Tuesday on sign. Why don't we leave all this thing? Go and get your picture from the coroner inquest, or you get the picture from the Panti. Nọ́ọ̀sì yìí ń wá every Tuesday. Every Tuesday the nurse come. Wọ́n tún ṣe kóòtù kan tó yẹ pé kinní kan, the nurse was there. I don't understand that people can't even do this for justice for Mohbad. Ẹ lè dìde kúrò nílé yín kẹ́kọ̀ọ́ lọ Pàǹtí, kẹ́ lọ take picture Tuesday. Now you people are on internet arguing upon arguing. Ẹ dẹ̀ lè volunteer. I volunteer to be doing all those things, but you people don't volunteer.
But Lenchi, is it easy like that to go to Panti? Kéèyàn dẹ̀ lọ máa take picture and suspect?
Very easy. Wájú ta ni? Yes, wájú ta ni?
Is it possible?
Yes now.
Let me tell you.
Yes, now.
Wait, let me tell you, Comfy. Mo ti pé Prime Boy, let me play it for you. Let me play. Prime Boy ní pé, I quote him. Ó ní pé ẹ bá fẹ́ rí nurse, ìta ni wọ́n máa ń dó sí. Even Naira Marley, ìta ni wọ́n máa ń dó sí. You can't just walk into Panti. Everybody máa wá dúró síbẹ̀ yẹn ni before your name will be called. Kálukú ní time títí ẹ̀. Sam Larry máa wá sign. Prime Boy máa wá sign. Spending máa wá sign. The nurse will come and sign. Mo ní, ah, okay, òun lélẹ̀, let me play it for you. Life Arifa lélẹ́yìí o. Then I said, okay, no problem.
But èmi mo rí picture nurse, mi ò rí picture nurse.
Pé lóòótọ́ ni Hold on, hold on,
Ìyá ẹ̀ lèmi máa gbé jáde, ìyá ẹ̀ ni mo dẹ̀ ti ń gbé jáde. I don't care bóyá picture nurse wà bí kò sí o, ìyá ẹ̀ òun ló máa wà, ojú ìyá ẹ̀ ló máa wà ń ta me.
That's fine. Ó jẹ́ ìyá ẹ̀ ní o. Kọfí, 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 ó jẹ́ ìyá.
I don't care.
Hello, Lenchi. Lenchi, please, I have a question tí mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, bóyá gbogbo wa. Hello, Lenchi, and everybody in the house. Ọba arọ. Ẹ jọ̀ọ́, mo ní
Picture nọ́ọ̀sì ti wà lọ tó ti wà lọ́wọ́ tèmi.
question kan tí mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́.
Picture nọ́ọ̀sì tó pariwo ẹ mọ̀ bá tó ti wà lọ́wọ́ mi ṣá.
Ẹ oh. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ́ ọba. Please, mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo wa.
I mean, you were asking about nurses. I just wanted to
Ẹ dúró, mọ́mí, ẹ dúró, ẹ jẹ́ play kínní yìí kó ba lè understand. Ẹ dúró.
reason àbí ṣé o kí ni reason tí o ṣe wà accessible? O ò mọlé, o ò mọ̀nà ẹ̀ náà, I think, but why tó ṣe wà incommunicado? Why téèyàn ṣe lè rí? Ṣé ó ṣì máa ń lọ sign?
A ṣe máa ìpàdé kóòtù lánàá náà.
Ah. So why táwọn èèyàn ṣe wá sọ pé àwọn ò
Kò sá pamọ́ ẹni tí ẹ bá wá ẹ ṣe bí online picture online ni gbogbo yín ti ń wá nurse ṣe wá nurse rí life.
Because I don't know why everybody is saying that they can't get the nurse.
Thank you.
And if she goes to go and sign, why is, I mean, somebody should be there that should be able to, especially the person that actually bailed her out. They should be able to.
Kò sá lọ ìbóyè ń lọ sí police station náà nǹkan ẹni tó yìn lọ tó lọ ń sign ṣó sá lọ ni.
So she still signed.
Wọ́n lọ wọ́n dẹ. Everybody yìí sign now, everybody ò sá lọ lẹ́yìn tó ń bọ̀. Àwọn táyà sí láàrí, àwọn tó ti fi wá gbojú tó ń bọ̀, àwọn gangan ló yẹ kẹ́ kọ́kọ́ wá jáde náà.
Àwọn wo ló ní ká wá jáde?
Ah, ẹ̀yin náà mọ̀ pé wọ́n á fi gbogbo ẹnu sọ̀rọ̀ kó má tún ní petition.
Irú ọkọ. Kò burú ọkọ mi, jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀, jẹ́ àfilẹ̀. But I mean, I wanted, yeah, that's what I wanted to ask you, that does the nurse, does she still go and sign? Because I don't understand why they're saying they can't get a hold of her.
Nurse. Àwọn ọlọ́mọ tó ń fojoojúmọ́ gbàdúrà tó fi ń ké ọlọ́mọ àjà àṣìṣe gbà iṣẹ́ tó máa pa wá àbí iṣẹ́ tó máa wà lọ sí.
Amen, amen.
Má bàa dá wa.
Ṣé ti gbọ́rọ̀ yẹn?
Hello, Lenchi.
Ibi tí mo dúró sí nìyẹn.
Hello, Lenchi.
Yes ma. Yes.
Please, and everybody in the house. Ṣẹ̀rí tá a bá kúrò, tá a bá péjọ bá ṣe péjọ lónìí, tí a bá solve bíbá yìí, á wá dùn mí gan, á dùn ẹlẹ́dàá mi gan. Because you probably don't know what you are doing to all of us. You are kind of giving us a mental torture that you think that you are averting for us. And I want to ask this simple question from every one of us that are here, as well as on the panel section and the comment section. I want to ask this simple question. Ẹ jọ̀ọ́, bá a ṣe ń béèrè tá à ń wá nurse, tá à ń wá Spending, tá à ń wá Westo, I mean, Prime Boy, their witness and whatsoever. Are you thinking with the people and the forces that we are facing, does their witness count? Number one nìyẹn. Wípé wọ́n bá sọ òótọ́ látòní dé ọ̀la lórí ọ̀rọ̀ yìí àti àwọn tó jẹ́ wípé à ń kò lójú bíi Elégùṣì, bíi Bọ́lá Tinubu, our president. Nítorí Kàrímọ́ sọ gbólóhùn kan tí wọ́n igbó bá fa gbòòrò gbàrú àfagbó. You probably don't know that we are up against principalities and powers. Wọ́n kàn wọ aṣọ, wọ́n kàn wọ àwọ̀ ènìyàn ni. You probably because gbogbo nǹkan tá à ń sọ yìí, bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan, bí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ò bá dúró re, ìjì tó ń jà yìí á gbà lọ dànù dànù. Ẹ lọ bèrè àwọn tó ti wà lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wọn ò rí i dúró. Tí ó bá lè jẹ́ kí Oríyọmí kó lè bọ́ kúrò lórí ọ̀rọ̀ yìí, tí Fálànà lè sọ pé rárá òun padà, ẹ̀rù ọba ẹ̀yin tẹ̀ ń tẹ́rì sí ni. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ jọ̀ọ́ pátápátá, ṣé tá a bá dé kóòtù lọ́la, àwa náà máa pè tán máa béèrè lọ́wọ́ ẹ̀, àwa náà máa béèrè nọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀, àwa náà máa béèrè Spending lọ́wọ́ ẹ̀, àwa náà máa béèrè Prime Boy lọ́wọ́ ẹ̀, ṣábàwá ni àbáwá ni lọ́ọ̀yà? Èmi rò wípé question ibi tí gbogbo wa yẹ ká jókòó sí ni mo fẹ́ béèrè. Ẹ jọ̀ọ́, kí ló pa Mohbad? Àwọn tó ní answer, ṣé àmọ̀ wọn ni?
Ẹni tó ní ọmọ ọwọ́ Cynthia, àmọ́ kí gbogbo wa gbé iná lérí, ká máa lọ sí Lẹ́kí, ká lọ dáná sunbẹ̀ kọ́ ní kí ló ṣe wákàlà ya wèrè ní o, nítorí pé kí ni a lè ṣe ẹnu là níbi ìtajà kàrà àbí ẹnu lásán.
Thank you.
No wonder tí Prime Boy sọ wípé orí net la ti ń wá information. A ṣe dìde ká máa lọ sí ààfin àbámọ̀. People no dey burn house. Okay, àwọn tó lọ sí Delta, sójà mà ni wọ́n. Ńgbà tí àwọn Delta boys rí i pé wọ́n dé ọ̀dọ̀ wọn, whether it is right or not, wọ́n gé orí wọn dànù. Àwọn ò ṣe lọ gé orí Elégùṣì, àbá lè lọ gé àwọn àbíbáyà kan já ẹnu a lè lọ.
That's it. Àbí?
Àwọn ń dàgàrà wa. Mo wá sọ fún wa, mo ní pé ẹ̀fún leléyìí èdì ni wọ́n ṣàfẹ́ kọ́rọ̀ ara wa ó má tò ká iye ọgbọ́n kékeré tó tún kù fún wa, wọ́n tún fẹ́ gbà lọ́wọ́ wa. Ibẹ̀ là ń dà. I want both of you to say sorry to each other and we move on. How do we go to Brekete? Mo ń gbọ́ lọ́dọ̀ Kánfì níjọ́ kan tí Kánfì sọ pé àwọn tó bá ń lọ next kó gbé generator. That is sensible. Wọ́n ṣe máa rọ epo sí, that is sensible. Fáàtún nípa generator mọ́ wa lójú one hour after. Àbí kì í ṣe way forward nìyẹn ni? Wùmí tó ń pariwo lórí social media, ó mọ nǹkan tó ń ṣe lóòótọ́ ni. Ṣèbí Kàrímọ́ sọ wípé it is not an issue. After all, òun ṣáà ló ń gbé ìyá òun wá. Gbogbo àwọn kan yẹn bí wọ́n ṣe ní escape, gbogbo àwọn kan yẹn la máa wò. Àṣà ń tẹnu mọ́ nǹkan tí ò sọ́nà bẹ́ẹ̀.
Thank you.
Ẹ jọ, ṣé àwa ẹ tabari nọ́ọ̀sì, a máa lọ fà á lé tani lọ́wọ́? Ìjọ tí Bukky Jesse tó ń sọ fún Prime Boy wípé kí Prime Boy máa lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó lọ sọ tẹnu ẹ̀, Germany boss lady ló kọ́kọ́ tako Bukky Jesse. If you have your personal beef, shut your stupid mouth and go and stay in your homes. Nítorí pé ẹ ti fi Nàìjíríà sílẹ̀, ẹ ní máa jánu fàràfàrà.
Thank you.
Kẹ wá wo bóru ṣe mú wa ń bí, kẹ wá wo bí àṣẹ ń jẹ wá ń bí, kẹ wá wo bá ṣe ń jìyà bíbà. Ẹ ń dọ́nu fàrà torí pé wà ń diaspora, ẹ ń jẹ oúnjẹ ọ̀fẹ́, ń gba nǹkan ọ̀fẹ́. Ẹ wá fojú winá bíi tiwa ń bíbà, kẹ wá mọ̀ nǹkan tẹ́ ń sọ. À ń sọ pé àfẹ́ Nàìjíríà tó dáa, ẹ ṣáà ń béèrè question tó ní ìtumọ̀. Ẹ ń béèrè wípé nọ́ọ̀sì nọ́ọ̀sì, ẹ ń béèrè pé kinní kan kinní kan. Ṣé yẹn la fẹ́ fi yanjú? Why would we move on and get this case solved? EndSARS bẹ́ẹ̀ ṣe try ẹ̀ náà nìyẹn tó jẹ́ pé wọ́n bàjẹ́ lójú ọ̀nà, wọ́n tún fẹ́ bẹ́lẹ̀ jẹ́ mọ́ wa lọ́wọ́. Àní ká sọ́ra wa dè ṣùṣù ọwọ́ kọ́ má rí wa mú. Lẹ́yìn sọ ilé kọ́ńfì sọ yẹn, ẹ Westo sọ ilé, ẹ Westo ṣe bá ẹ gbàgbé. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Corona ní on the 15, àwọn wo ló ń lọ? Kí la máa ṣe? Kí ni ká ṣe? Kí ni ká lọ wò? Báwo la ṣe máa lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tá a máa lọ gbé placard on the 15 kọ́ ni 10 weeks, on the 30, because on the 15 is the 8 weeks. On the 14th of February náà sọ, wọ́n dà sọ pé 10 weeks. This April is, I mean, this April is phenomenal. How are we now going to solve the matter? It is phenomenal. Lagos State government ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dúró dè nítorí wọ́n ti dá 10 weeks fún. After 10 weeks, káwa ìyá àbí àwọn tó lè dúró Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ o, ó yá, it is 10 weeks o, what will happen? We have not seen anything. Àwa dá Joseph Alọ́ba dá ó nìkan ló wà bẹ́ẹ̀.
100%.
Àwọn wá da ẹni ẹlẹ́ni tó bá jèbùrẹ́, àwọn aláfa, nítorí pé à support ẹ̀ bó ṣe yẹ ká support ẹ̀, àwa aláfa.
That's it.
Nàìjíríà la wà, ẹ̀yin wà ní diaspora, ọ̀fẹ́ ni ọ̀fẹ́ ni atẹ́gùn fẹ́ sí yín. Ẹ̀ ń dán lójú, ẹ̀ ń dán láwọ̀, ẹ̀ ń gun mọ́tò tó wù yín. Gbogbo nǹkan ló ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. Àwa ló yẹ ká máa kọra bíbà yìí. Ẹ má dàrú. Ẹ jẹ́ ká wá yanjú ọ̀rọ̀ yìí fúnra wa. Ẹ jẹ́ ká wá lọ síbẹ̀, ẹ jẹ́ ká wọ́n lọ sí coroner inquest, ká lọ wo bó ṣe ń ṣe ń bẹ̀. Are the teams working? If they are not working, Mohbad Brekete said he will put his ₦10 million down. Ẹ jẹ́ ká lọ bèrè, is he not supporting us anymore or what is he waiting for? Let us hear from Brekete.
Mummy, Brekete ò sọ pé òun fẹ́ fún wa 10 million.
Brekete sọ
Brekete
Okay, bí òfún wa 10
àmọ́ mi ẹ̀jẹ̀
ní
million, kó má fún wa, kó má fún
sẹlẹ̀ sẹlẹ̀ dúró.
Information wo lẹ ní?
wa 10 million.
Irọ́, mọ́mí rich grace, mọ́mí rich grace, mọ́mí rich grace, ẹ dúró, sẹlẹ̀ dúró.
Information tẹ ní wrong, màmá. Information yẹn wrong.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ wá lament for everybody. Wọ́n ní wọ́n fún bàbá ní 15 days after the toxicology result. Where they announced the information was in Brekete, and everything has to be done in Brekete. Bàbá ní to go back.
Exactly.
Kò sẹ́ni tó lé bàbá kúrò. Kò sẹ́ni tó lé bàbá kúrò. Èmi ń lọ sí ibẹ̀ yẹn, mo miss appointment yẹn, which I accept. But I confirm pé why is Baba is not here? And the answer was Baba door is still open. Ilẹ̀kùn ṣí fún bàbá yẹn to come back. Àwọn ta ló gbé bàbá kúrò lọ sí? Who took Baba back? Those people supposed to come and give us an update. Tó o bá fún an update, the reason why they took Baba out of there, àwọn fẹ́ lọ dáwó kan, ibi tí mo ti ń bínú nìyẹn. Ní pé you people did not give update.
Ibẹ̀ ni o.
The only update you are giving is to posting on internet on Punch. Mo dẹ̀ ní Punch yẹn is ₦18,000. Ṣé ìyẹn la fẹ́ jẹ ni? Ẹ sọ fáwọn Nàìjíríà ti rí
Ẹ jọ̀ọ́, please, can I, ẹ jọ̀ọ́, ṣé can I come in?
wọ́n wá ń bá mi jà ń jọ yẹn.
Please, can I come in?
Ẹ má tí rojọ́, ẹ má tí rojọ́ jù. In tó wà ń bẹ̀ ní question ni wípé what do we want to do at the coroner inquest?
Ẹ jọ Brekete ní bàbá. Mommy Rich Grace, Mommy Rich Grace, Mommy Rich Grace,
What are we supposed to do? Educate us.
Okay, mommy,
Brekete ní ká padà sí. Brekete ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ coroner and he should run.
Fine, àwọn wo ló ń lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Baba is supposed to be there.
okay, mommy, ẹ jẹ́ sọ fún yín, ṣe rí mistake tí
This man said his Baba is responsibility till we find justice. Simple.
ṣe rí mistake tí à ń ṣe. Let me tell you one mistake we are doing. If Baba want to go back to Brekete, Baba supposed to seek and one person to follow them to the inquest. Brekete can do it. Brekete fi ọ́fíìsì ẹlẹ́ ó travel wá sẹ́kọ̀ọ́. He can actually appoint somebody to follow Baba kó lọ wo inquest yẹn.
Exactly.
But because they left that place, the moment they left that place, Brekete is not giving them the last time to come back. There's something going on. Baba has not finished his contract with Brekete, but it's up to Baba to break that contract. It's up to Baba, and the reason why Baba left, we don't know. That's why I said the legal team that need, see, let me tell you, ṣé máa àmọ́ legal team tó wà lórí internet tó sọ pé
Bàbá ò lè jókòó sàbújá títí títí di April ending now.
No, Baba, please, Mommy, Grace, go and watch it, go and watch it.
No, Brekete lòun máa cover ẹ̀ till justice.
Only ₦50,000 tó ń fún Baba fún oúnjẹ. Bukky Jesse is paying Baba 100,000 every month. Ẹ jọ̀ọ́ tó lọ́lọ́, Baba is not lacking now. But the problem is people want to make that man. Mo dẹ̀ jáde tán, mo dẹ̀ sọ pé if Baba is not careful, wọ́n máa kó gbogbo blame yẹn sórí Baba. Why did you leave Brekete?
Yes.
Baba supposed to come out and give us everything what you went there for. Baba, give us update. If you can't give us update, let the legal team tell us. Guresi, that's why me and Guresi, every time we brainstorm. But Guresi will clear, okay, okay, why did you people leave Brekete? The answer is not clear. So you people don't understand. Whenever I'm shouting like this, I know the truth, and people are trying to dive the truth. So that's why I said Baba needs to go back to Brekete. No, wo lé Baba kúrò mẹ́yẹn. That's why all this money issue want to start coming. Mo dẹ̀ ní, hey, I don't want, ẹ má gbé sí mi létí. Nǹkan tó fa gbogbo wàhálà yìí lélẹ̀.
Ẹ jẹ́ Lenchi, let me say something.
Yes, yes.
Ṣé mọ nǹkan tó ṣẹlẹ̀? A man, this journey is not only meant for a man alone. Let us tell you. Ẹ jẹ́ ká kí Joseph Olúwabàmíwò Alọ́ba. Èèyàn ni, is indeed a man of God. Ìjọ tó ti rí Mohbad lábẹ́ bridge, lábẹ́ staircase, tí ò ti ṣubú lulẹ̀, tí ò ti kú, ikú kankan ò lè pa. That man needs encouragement. Ẹni ìjà ọ̀bá ló ń pera ẹ̀ lọ́kùnrin. Kí ọmọ ológo kó kú mọ́yàn lọ́wọ́, á máa tì í. He should go to Brekete. Who is supporting him? Ta ló máa bá rìnrìn àjò yẹn?
Thank you. Ẹ jẹ́ sọ fún mọ́mí ẹ jẹ́ sọ fún yín.
Mommy, that man need to be careful with those team, with those legal team.
Mọ́mí,
Let me, mommy, Mr. Lenchi, ẹ jẹ́ kí baba Mohbad, ẹ jẹ́ ká wà very careful from those legal team and those lawyer whatever, because the way things are going now, those people is like one ṣe kankan. And tí bàbá dẹ̀ wà careful, bàbá gan wọn wà safe ní other people yẹn, gbogbo àwọn Gòrẹ́sì, àwọn Andy yẹn àti Mr. Muyiwa whatever, bàbá ò safe.
thank you.
Ẹ má Lenchi, don't say anything o.
Seriously.
Lenchi, don't say anything in
Mommy Rich Grace, Mommy Rich Grace, ẹ
Because
agreement or against.
jẹ́ bèrè question.
You have said enough,
yeah, mommy,
Mommy Rich Grace,
so don't say anything.
I right.
Mommy Rich Grace, ẹ
Mommy, I right, beg.
Mọ́mí Rich Grace,
Lẹ́yìn ẹ má sọ̀rọ̀ kan.
ẹ jẹ́ ṣàlàyé
Don't say anything.
Rich Grace, mo
nǹkan kan fún yín.
Just say
máa sọ I will tell you, no, I
Lenchi, Lenchi, Lenchi,
ọrùn ò kí ń wọ.
know, I want, no, I know, no, mi sọ gbogbo yẹn.
please wait. Lenchi, please wait.
Okay, yes.
Lenchi, Lenchi, please wait. Let me ask her. Mommy Rich Grace, ní January, ṣé bàbá ò tí ì mọ legal team wọn?
Yes, sir.
Ṣé wọn lè ṣe nǹkan tó ń ṣe nísìnyí ní January? But gbogbo wa la sọ pé kí bàbá ẹ̀ máa lọ Brekete. And they are not they are supposed to step down and let Brekete take full control. Justice is not two things. Nǹkan ẹyọ kan ni Mohbad nìkan là ń wá justice fún. Why are they dividing it? What is Baba doing in Lagos? Brekete sọ, and I quote, ó ní òun ò need any support. Ẹ wá gbé bàbá yẹn padà wá sẹ́kọ̀ọ́.
Owó.
Ẹ bàbá yẹn wá fi máa ń raise owó ní kíní.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀ lórí ibi tá a wà yìí, lórí ibi tá a wà yìí, à wá yan after the inquest on Monday.
Kò wọ́n.
Tó bá ti wá di nǹkan bíi tá a bá ti wo nǹkan tó ń ṣe ní inquest ní ọjọ́ Monday, ẹ jẹ́ ká select ara wa àwọn tó ṣe bí nígbà tí iStalk àti àwọn Andy tí wọ́n máa select àwọn èèyàn wípé kán wá lọ sí Ìkẹ́rẹ́ Èkìtì. Wọ́n pè mí, mo sọ wípé because of church program I will not be able to go. I go to Redeem and we have go and fishing twice in a year. So ti April wọ́n ti schedule, I'm scheduled in Because I'm the HOD of evangelism and it is about evangelism. I could not go. Now, òun là ń gbọ́ yìí, a máa lọ sí coroner. If we are really serious about this thing, tá à ń jánu fara, tá à ń jánu fara yìí, tó bá dijọ́ Monday, tó bá máa ṣe coroner inquest yẹn, tá a bá ti lọ wò ó, àwọn team yẹn ṣe dáadáa o, àmú report wá. Ẹ wọn ò ṣe dáadáa, àmú report wá.
Mummy, Mummy Rich Grace, Brekete ò mọ̀, ó yẹ kí Brekete send the delegate.
Ẹ farabalẹ̀ kẹjẹ́ sọ tán.
Ó yẹ kó send delegate. Kí lẹ̀ ń ṣe ẹ̀yin Brekete?
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ẹ gbọ́ mi.
Ẹ̀yin Yorùbá, ẹ máa sòótọ́ náà, mummy. Ẹ̀ ń sọ pé ìránṣẹ́ Ọlọ́run ni yín. Ìránṣẹ́ Ọlọ́run làwa náà. Ìránṣẹ́ Ọlọ́run làwa náà. We know the truth. Yorùbá, they are doing things wrong. Why tẹ fi sọ́dọ̀ Brekete báyìí pé ẹ mọ̀ pé ẹ lè ṣe fúnra yín?
Lẹ́sẹ̀lẹ́sẹ̀ lẹ́sẹ̀ ló ti tó ó.
It's wrong.
Sẹ̀lẹ̀, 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 calm down, calm down, calm down.
It is wrong. They find justice right now.
Màmá mọ̀ kan tó ń sọ náà, màmá dẹ̀ mọ̀ kan tó ń ṣe. Sẹ̀lẹ̀, calm down.
Let us do it right. Information tó fún yín wrong.
Mummy mọ̀ kan tó ń sọ náà, ó ti èmi bí ó ti yé mi, ó yé mi kan tó ń sọ,
Ẹ lè accept.
Ó ṣe
ó dẹ̀
Information tó fún yín ó
gbogbo
níbi kan tó ń lọ.
wrong.
ló yẹ ká máa sọ ẹ̀.
Ó wrong.
Sẹ̀lẹ̀, calm down.
Ẹ má bà justice yìí jẹ́ fún wa. Information tó fún yín wrong. Ẹ pé Brekete kẹ́yìn náà confirm. You must confirm things.
Ẹ wo, ẹ wo,
Bíbélì ní ẹ wádìí òótọ́ kẹ́ ẹ fi òótọ́ múlẹ̀. Not somebody coming to you torí pé ó fẹ́ gba owó lọ́wọ́ yín, ó fẹ́ ṣe lé. It's not making sense again now. Ó wá fún bàbá yẹn sórí Instagram, wọ́n bú bàbá pé ó fi òkú ọmọ ẹ̀ fi pa owó. Ṣé kò wọ́n parọ́ ni? Kí làwọn sọ̀rọ̀ Brekete fún? It's not making sense now. Brekete can do it. He doesn't need anybody. He doesn't need our money. Ẹ fúnra yín peace of mind.
Ẹ yeah,
Thank you.
Ẹ fúnra yín peace of mind.
ẹni tí o bá lè think, ẹni tí o bá lè think deeply ló máa buy to them pé
Wọ́n fún yàn yàwó kẹ́ ẹ fokùn sí lọ́rùn náà. Tẹ́ bá fún yàn
Kìnìún yẹn náà
bàbá ń jẹun,
ìyàwó,
wrong o, ìgbà tẹ́mi náà rí ó dùn mí
bàbá fọmọ pa owó.
torí àwọn wèrè tó fẹ́ pa owó lórí TikTok, owó yẹn máa fi gbọ́mọ yín sí ni.
gan. Fáyẹmí lẹ́kìtì, òun ló post ẹ̀ sí page ẹ̀. Fáyẹmí lẹ́kìtì òun ló post ẹ̀ pé wọ́n fi òkú bàbá Mohbad wọ́n fi.
AI accountability. Please, maybe you should just let me say let me say one what is on my mind.
It's totally wrong.
Mommy
Mummy, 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 àwa la ní
Can
Rich Grace,
future.
you please let me finish so
Mommy Rich Grace,
Ẹ ẹ
that I can?
Mommy Rich Grace,
Nǹkan tó fi ń rí lówó ti pọ̀ jù, àwọn kan ò fẹ́ ká rí justice torí nǹkan tó ń make,
dẹ̀ lè da future yẹn rú. Future yẹn ẹ lè dàrú. Future yìí
Mommy Rich
torí owó tó ń
ẹ lè
Grace, ẹ
rí, wọn ò fẹ́ ká rí justice.
dàrú. We will fight for it.
Kò dẹ̀ dá, kò dẹ̀ dá wọn ò ro àtúbọ̀tán
jọ̀ọ́.
Jẹ́ kí mummy sọ̀rọ̀, jẹ́ kí mummy sọ̀rọ̀ tó ń sọ.
Accountability, accountability.
òun ló mọ̀.
Ẹ jẹ́ kó délẹ̀ ní sùúrù.
My question to you, accountability. What exactly gangan have you done in order to even pé kákàn tiẹ̀ rí justice yìí? What have you done?
Yes, I'm telling you now. Me, I'm telling you now.
Have you reached Brekete?
Mommy, me, I'm telling you now.
Have you reached him?
What I have done. Let me tell you, what I've done.
What have you done? Why is it that your okun anytime they talk about pay money, let me tell you, let me tell you, ẹlẹ́rù ló máa ń kí ọ̀fẹ́.
No, just just ask me what I have done. That is telling you. You understand? Ẹ padà Brekete.
Ẹlẹ́rù òun ló máa ń kí ọ̀fẹ́. Ṣé gbogbo ẹrù yín lẹ fẹ́ dì lórí Brekete ni?
Kí bàbá padà sí Brekete.
Even if Brekete is even saying pé gbogbo àjàgà yẹn wá gbé lóun lórí, won't you even ṣé ẹ̀ tẹ̀ ní tara tẹ̀ ní ṣe nǹkan kan ni?
Kí bàbá padà sí Brekete. Sọ pé ẹjọ́ tó sọ pé fóun lómi ni.
Tẹ̀ ní ṣe nǹkan kan ni? And they even say 50,000.
Tó sọ pé fóun lómi ni.
That 50,000 is not the actual 50,000. Let me tell you, people will not donate for that 50.
$50,000. $50,000.
It will not be up to that 50,000.
Lórí àgbà ìpín justice kọ́lẹ̀ wá.
Why is it that tó bá ti di monetary aspect, you Sele, you will always come up, and that is when you are active.
Ọmọ tó ló sì ní ẹ̀ lè pa. Kò ṣe pé wọn wọ́n tó sọ
That is when you are active. Ẹlẹ́rù ló máa kọ́ fẹ́.
one that working hard.
Brekete cannot carry on your àjàgà.
Coffee,
Let me tell you, what is all this?
coffee, hold on.
Why tí ò lè fi pé why tí Brekete ò lè béèrè donation lọ́wọ́ wa tó bá nídìí ẹ̀?
Let me, oh, Coffee, hold on. Coffee, hold on. Please mute. Mute. Please, mute.
Why tí Brekete ò lè béèrè
Please,
Talent ẹ wà ó dé ẹ loud
donation lọ́wọ́ wa?
Hello, good morning.
dáadáa.
Can we have one house? One
please, can you
Ẹ loud dáadáa.
house, please.
please, can you mute?
Can we have one house, please?
Brekete is a billionaire. He said it.
Can we have one house,
Let
Brekete is a
please?
me be honest with everybody.
millionaire. Justice
Can we have one house, please?
Brekete, let me tell you.
is the only one that can give us the justice.
One house,
Yes.
We need it.
please. One house, please. Can we have one house, please? Lenchi, number one, can you mute the comment section, please? Because this is what that Yusuf Bell guy said.
Okay, cool. Okay, everybody's mute.
It is we commenters usually that makes things worse. We carry information from one place to another, water it down and stuff.
Dirty people asking me who is Sele.
We are the ones causing problems between these hosts, and we are letting them use us as if we don't have brains.
Ẹ ní ṣoríire. Dirty people asking who is Sele. If you bully me, I will bully you. We are finding this justice by force. We will find it by force. Our life is attached to it. This justice, we will find it.
Okay,
Baba, go back to Brekete.
Sele, please.
Go back to Brekete.
Sele, please.
Kó lè yín jáde ká wá rí. Kí ló ṣẹlẹ̀ náà?
Sele, hold on.
Kí ló dé náà?
Hold on. Sele, hold on. See, let me tell you something. Kò sí anybody tó lé bàbá kúrò ní Brekete. If they can't give you people updates, the reason why they left there, then we have the reason why to say, okay, we don't need Brekete. But have they given you people updates? Do you people know the reason why they left there? Do you people know what Baba is going through at this moment? Why is it that we have only 3 days for the toxicology result and yeah,
Ọmọ ọlọ́ba àti ayé tiẹ̀ náà máa bàjẹ́ ni. Àwọn ọmọ òṣì, ẹ̀yin ọmọ òfò, ayé yín máa bàjẹ́ ni.
please,
If you tag me in that comment, I will curse you.
Sele, hold on, hold,
Àwọn ọmọ òṣì, kí lẹ̀ ń ṣe?
Sele, hold on, hold on.
Comment section rat.
Anything I see, I will just remove them. Let me explain myself. Have we actually asked the reason why Baba left Brekete? No. That's number one. Have we find out what they went there for? Did we achieve anything? No. The only thing we achieve is the 10 weeks. And the 10 weeks is near. That 10 weeks, are we prepared? Who will challenge those people? The technology people, who is going to challenge them? Is zero. Now, going back to Brekete, Brekete did not chase anybody. We don't know the Brekete is keeping quiet, watching. But I bet you, Brekete himself did not support this GoFundMe because it was too, in fact, it's too late. I wish Baba left that 10 weeks and we start this GoFundMe. I will support. But why now? Is it the sun that we fight the doctor? The sun cannot do anything. If the technology people come and say, you know what, this is the result for Mohbad, who will fight those people? Are we prepared? If they go back to Brekete now, Brekete will still do the same thing he did for us to get that 10 weeks. Let me tell you, as Mommy Grace said, kì í ṣojú lásán, that's why they put different thing going on. Why did Baba leave Brekete? Baba lo, I will not say Baba himself is not the problem. The legal team is the problem. Why did they leave without no update?
Exactly, exactly.
Now you want to collect Now you want to collect money. That is when we know that update owó wà. But what is the reason why you people left? Sọ fún wa. So the money we do what? Remember, I want to quote everybody. In February, he said, I will curse myself. I'm not cursing myself only. It's only people that will spoil the justice for Mohbad. Now, ta ló gbé bàbá kúrò ní justice for Brekete? They took Baba off in the hope of this GoFundMe. Wọ́n ti ń plan ẹ̀ tipẹ́ láti jù sí yín. They've been planning this GoFundMe long time. The reason why, because they are looking for a better place to give you people that, okay, now the inquest is coming.
Yes.
If we throw it out there, people will rush to pay money. Ah, please, any láti la ojú yín. Brekete did not chase anybody. Brekete say on, is it not? I want to remember that date. I will check my diary. He said on that day in February, he said, I have what it takes. And he called a son, and the son said, if my brother is in that case, let us talk on behind the scene. Let us talk under the phone.
Yes.
Brekete said, ah, who is there? He said, Falana. But Falana is not there anymore. We can still use the same man, or we can use somebody else. Brekete has vowed that he will take every cost to make sure we get justice. And he make a video in that September.
Thank you.
So why are we ignoring that side? Why are we making the money to be the top of the list? We have the DNA, we have the toxicology, we have the inquest. Are we not scared? Are we not scared of the everything that is coming? Spending has done his own. They messed up everything. The inquest has been denied. You people are not scared. They closed the inquest in September and in November. They didn't tell anybody. No update. And you people are not scared. They only notify us in February. Ẹ̀rù ò bà yín. That whosoever that did that thing, that regulate that system of closing that inquest in September, anything can happen to the inquest. Anything can happen to the psychology. How do you think somebody, Mr. Omotosho, came to give you 10 weeks? Why no, the doctor did not come to come and announce to us that that 10 weeks is not coming from a doctor, it's coming from a police officer, Mr. Omotosho. And now, when the toxicology people will come and give us a fake narrative, at the end of the day, go and bury Mohbad. Where's the DNA? And Torawan Biba, you know, if we don't fight, we will not get the truth. Until we get the truth. Brekete is the way. I promise you guys. Tí n bá lóòótọ́ mi ní sọ o. Tí n bá one ground. Brekete did not chase me people. The Brekete is open. What is their problem? Brekete is paying this man 50,000. He said, I quote, go to Lagos, go and sort your differences, sort whatever, and come back here. Ẹ wá di bàbá lọ́wọ́ mú. Ẹ wá fẹ́ ṣe GoFundMe within 3 days. Is that possible? Does that make sense?
Lenchi, please, I'm sorry, I'm dropping again. I just have an observation. I think another reason,
Thank you.
Ẹ má máa ní Brekete, ẹ má máa ní Fálànà step back.
I think another reason why another reason, I think another reason,
Wọ́n gbogbo bóyá sọ yìí, wọ́n máa fi wọ́n máa ṣe yẹ̀yẹ́. Àwọn Fálànà sì wà ń bẹ̀. Wọ́n sì
No, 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 no.
I think another I think
wà ń bẹ̀.
No, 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 no.
another reason, Obaro, please, I'm sorry.
Wọ́n sì wà ń bẹ̀.
Ọba ọmọ sọ later, ọmọ sọ later.
I think another reason why we are not having headway on this justice for Mohbad. When we are on panel section and somebody is trying to give his or her own view Or our opinion on something that will make a way forward, let's allow the person to say it, digest it. Then if we agree, we agree. But the agreement or disagreement should not be in a form of tackling. All this tickling, tickling, tackling, tickling, tackling is not fair. I'm so sorry, please, Sele, I'm coming to you on this one. And Rich Grace was on something she was saying, and the way it was being addressed, honestly, to me, it is not too ideal. She may have it from another perspective, but you trying to tell her, ah, ma, we don't want this thing, should not bring something that will make us deviate from it again. Honestly, because the way you addressed her or approached her, my brother, it's not.
What I said to her is she is misinformed. And if you are misinformed, even the Bible said that àwọn èèyàn mi ṣègbé nítorí pé wọn ò ní ìmọ̀.
Yeah, she was misinformed.
Look for information, not wrong information, not breaking news information.
Listen, she was
It is annoying.
she may be misinformed, you understand?
It is annoying.
But just in a calm way, try to understand, try to make her understand that, oh no.
Eh, but she has been here. Okay, my sister, wait. You see everything that she came here to talk about today to mediate. I'm giving you 6 hours. Some people will still open alive and still bully us. They are used to it. So what are we talking about? Let's fight for justice. After justice, if we need to greet ourselves, we greet ourselves. If we're not going to greet ourselves, so be it. But justice is in our life at this time. It is painful. 7 months. Wọ́n ti pa Mohbad now. Kí ló dé? A ti dé ojú ọ̀nà. Brekete is the only way.
Sele, let me see. Let me tell you something.
Is the only way.
Sele, hold on. Sele, just pause it for a few seconds. Comfy, Obaro, Mama Ese, we have tried so to make sure that we get the truth, not a dilute information. But have they given us any insight or any information for us to know the reason why they left Brekete? That is no. That is my question. That is totally a zero. Now they are able to post anything on Punch. We see the information. But have they told us the reason why they left Brekete? The reason why I'm saying this, Brekete himself have not announced that Baba Mohbad is not coming back to Brekete. But I was in Abuja. The information I'm seeing that Baba still have another space for him to come back. But mind you, why are they holding Baba back? Why are they holding Baba that they have to go and do GoFundMe within 3 days? Ẹ jọ̀ọ́, possible? If they told us the reason why Baba left Brekete, kó wá máa donate owó, I will say yes. If they tell us the reason why they went to go and donate money and the reason why Baba left Brekete, I will say confirm, continue donating.
Join live yẹn.
But who want to give us information?
Lẹ́ǹtì bàbá Mohbad máa nídìí owó.
Who want to give us direction?
Kò sí. Kò kí ń ṣe gbogbo ẹ̀ lọ́ bá máa ṣe.
Hello. Ọba rọ bàbá Mohbad ò ní ìdòwò.
Kò kí ń ṣe gbogbo ẹ̀ ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ má bá máa ṣe.
Brekete ń fún bàbá yẹn ní lọ́fẹ̀ẹ́.
Kò sí.
Kì í ṣe ìyẹn nìkan.
Ó ń fún bàbá lóúnjẹ
Bàbá Mohbad máa nídìí
No,
lọ́fẹ̀ẹ́.
owó.
let me explain myself. Mi ò tí ì
Ah ah.
Ẹni tó bá nífẹ̀ẹ́.
parí ọ̀rọ̀ tán.